Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́ bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé ẹnìkankan wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. A ti ṣetán o láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́, ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀yẹ tèmi kò ní fi apá kan fò lówùrọ̀ òní, ẹ̀nà ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé àpò ojúmọ́, àpò ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé, mo ní àwòrán jẹun, àwòrán ajé mu, àwòrán ajé ná, àwòrán ajé lò. Ajé ògúnlùsọ̀ àfẹ̀dẹ̀dẹ̀ àwa tí a fi ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn wọn bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Agboola náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ mu wá gẹ́gẹ́ bá a ṣe máa mú wá, ìyẹn kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín lórí ọ̀rọ̀ ó ṣe genocide kò ṣe genocide ní orílẹ̀-èdè Nàìjíríà. Gumi tútù sọ̀rọ̀ o, ó ti fún wọn lésì gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe sọ nǹkan kan láìpẹ́ yìí. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tẹ́ fẹ́ figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè lọ ṣe kí ni, ẹ tètè tún ìròyìn pa o, nítorí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló máa jáwé olúborí lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí ọ̀rọ̀ owó bílíọ̀nù 30 náírà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ń wọ́ gómìnà Ṣèyí Mákindé lọ sí ọ̀dọ̀ àwọn àjọ EFCC o? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa ti fẹ̀sùn kan Nyesom Wike o àti àwọn gómìnà káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ wo ni? Ẹgbẹ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìgbà yẹn ti lọ, ìgbà tí wọ́n máa ń sọ wípé Ọ̀yọ́ Ọ̀yọ́ nìkan, àwọn ìgbà yẹn ti lọ. Ẹ jẹ́ ká mú òmíràn ṣe lásìkò yìí. Kò sí ọba aládé kan tó jura wọn lọ mọ́ ní ilẹ̀ kóòtù òjíire. Ta ló tún sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Taraba òun náà ló ti ṣe bẹ́ẹ̀ o, òun náà ló ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sì tún ti ṣèlérí fún àtìlẹ́yìn fún àwọn ikọ̀ ológun náà.
Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Kánò tí wọ́n pa ìyá àti àwọn ọmọ mẹ́fà, ẹ wò ó, ó ti di ìbẹ̀rùbojo báyìí o. Wọ́n ní wọ́n sọ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí náà. Ṣé lóòótọ́ ni àbí irọ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan o, ẹni tí wọ́n ti ń wá láti bí ọdún 12 sẹ́yìn, ẹni tí lẹ́yìn tó ṣekú pa àwọn òṣìṣẹ́ mẹ́ta tí tó ń dúró sí egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹja dókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá wa wá sóde ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹni tó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ẹ̀sìn Islam, Sheikh Ahmad Gumi, òun ló mà ti nàka ẹ̀sùn sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti ààrẹ wọn, ìyẹn Donald Trump, wípé ẹ wò ó, wọ́n kàn ń lo orílẹ̀-èdè Nàìjíríà ní láti máa fi ṣe ààbò nípa ti ọ̀rọ̀ ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó fi eléyìí fi èsì sí ọ̀rọ̀ kan èyí tí aṣòfin tí ń ṣojú àárín gbùngbùn ní ìpínlẹ̀ Kaduna, Shehu Sani, èyí tí ó sọ níbi tó ti ń kọminú wípé àwọn àkọsílẹ̀ tí ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bẹ́ẹ̀ ló wá láti ọ̀dọ̀ ẹnìkan tí wọ́n pè ní Emeka, tí ó jẹ́ awakọ̀ oníṣòwò láti ìlú Onitsha. Wọ́n ní eléyìí ni wọ́n ti fi ṣe àpèjúwe rẹ̀ wípé òun ni òun gangan ló ṣokùnfà ìkọlù sí àwọn Kírísítẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kò sóhun tó jọ o. Wọ́n ní Emeka yìí ló ní iléeṣẹ́ kan tí ń ran ẹni lọ́wọ́ tí kò sì ní ọwọ́ ìjọba nínú, ìyẹn NGO, wípé gbogbo àwọn nǹkan tó fi sílẹ̀ ní ìgbà náà, wípé ọ̀pọ̀ bíi ẹgbẹ̀rún àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ṣekú pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Nígbà tí ẹni tí ń ṣe Sheikh Gumi yóò fi ọ̀rọ̀ léde, ó ní ẹ wò bọ́rọ̀ ṣe jẹ́ gangan, òun ni òun sọ yẹn o, wípé kò sóhun tó jọ gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emeka yìí, wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n kàn fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà bójú ni nípa ti ìkọlù tó ń wáyé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo àkọsílẹ̀ tí arákùnrin náà fi sí ojú òpó Google, ó yẹ kí wọ́n ṣe ìwádìí lé lórí dáadáa ni, kò yẹ kí wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí ní kíákíá. Gumi wá sọ di mímọ̀ wípé kò yẹ kí àwọn ikọ̀ onímọ̀ ìjìnlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kò yẹ kí wọ́n yọ ọ̀dẹ̀ tó yẹn. Ó yẹ kí wọ́n mọ̀ wípé àwọn náà wọ́n mọ gbogbo ohun tó ń lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Gumi ṣe kọ sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Facebook, ó ní wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí o, wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìwádìí dáadáa lórí ọ̀rọ̀ Emeka yẹn. Ó ní gbogbo nǹkan tí wọ́n fẹ́ fún àǹfààní ara wọn ní, ìyẹn orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n kàn fi orílẹ̀-èdè Nàìjíríà bójú ni o. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ má gbàgbé, ṣáájú ni ààrẹ Donald Trump ti ṣe ìkọlù pẹ̀lú àwọn ọmọ ológun rẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Sokoto. Gbogbo ẹ̀ inú ìwé ìròyìn Daily Post lẹ́tọ̀ríkà lẹ́kùnrẹ́rẹ́.
Olùṣọ́àgùtàn kan nípínlẹ̀ Anambra, ìyún Ramas Okoye Asuzu náà ni ó mà ti rọ àwọn olùdíje dupò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, àti àwọn olùdíje dupò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn eléyìí tí wọ́n fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, wípé kí wọ́n lọ fi gígùn àwọn ìgbésẹ̀ náà o. Asuzu sọ eléyìí di mímọ̀ fáwọn oníròyìn ní ilé rẹ̀ eléyìí tó wà lágbègbè Irú ní ìjọba ìbílẹ̀ Anocha nípínlẹ̀ náà lánàá òde yìí, ní ìfèsì sí bí àwọn gómìnà nígun gúúsù ìlà oòrùn àti àwọn alẹ́nulọ́rọ̀ Ìgbò nípínlẹ̀ Enugu bí wọ́n ṣe yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n sì ti jẹ́jẹ́ láti ṣàtìlẹ́yìn fún káàkiri igun náà nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà ni ó ti rọ Peter Obi, Atiku Abubakar àti àwọn olùdíje dupò mìíràn eléyìí tí wọ́n ń gbìyànjú láti fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi lọ́dún 2027 wípé kí wọ́n rò dáadáa o, nítorí pé ní ìpele tẹ̀mí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáwé olúborí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní wọ́n ti kéde ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí o nínú ètò ìdìbò náà ní ìpele ti ẹ̀mí. Ó ní àmọ̀ràn mi fún àwọn tó fẹ́ figagbága pẹ̀lú ààrẹ náà ni wípé kí wọ́n sì Dúró de ọdún 2031. Ó ní àwọn alálẹ̀ ilẹ̀ ni wọ́n fi ràn òun o wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti jáwé olúborí nípele tẹ̀mí. Lákòótán, ó ti rọ àwọn ènìyàn Ìgbò ìyún Ndigbo láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àdúrà láti lè jẹ́ kí ìran rẹ̀ wá sí ìmúṣẹ lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ó ti rọ ààrẹ láti rí dájú pé ó fi àwọn olóṣèlú oníwà ìbàjẹ́ lórílẹ̀-èdè yìí sí ẹ̀wọ̀n gbére tó bá wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì. Inú ìròyìn Tribune lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti fẹ́ wọ́ lọ sí ọ̀dọ̀ àjọ EFCC o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ti ní ẹgbẹ́ kan tó ń rí sí ìdàgbàsókè agbègbè àti ọrọ̀ ọmọ ènìyàn ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, lórí pé wọ́n ṣi owó kan lò nínú ìṣèjọba gómìnà ẹni tí ń ṣe onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wípé owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n yọ̀ǹda fún wọn tó lọ bí ₦30 billion fún àwọn ènìyàn tí wọ́n fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù tó wáyé ní Bódìjà ní ìlú Ìbàdàn ní ọdún 2024. Wọ́n ní owó yìí, ibo ni wọ́n kó sí? Ṣé ibi tó yẹ kí wọ́n ná sí ni wọ́n ná sí? Wọ́n ní ìwé ẹ̀sùn yìí ní alága ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọláríwájú Sùrájù, òun ni ó kọ sí alága àjọ EFCC Ọláònípẹ̀kun Olúkóyèdè, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo owó yìí, àwọn fẹ́ mọ ibi tó wọlé sí, wípé etí làwọn fi ń gbọ́ kó tó di wípé wọ́n rí gbọ́ lọ́dọ̀ ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Òun ló kọ́kọ́ sọ eléyìí ní gbangba wálíà, ìyẹn gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe, wípé 50 bílíọ̀nù ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yọ̀ǹda fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ní kò tó owó yẹn o, 30 bílíọ̀nù ní. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò jáde, wọ́n ní owó náà ṣì wà níbi tó wà o, àwọn fẹ́ jẹ́ kó pé 50 bílíọ̀nù káwọn tó yọ̀ǹda rẹ̀ fi ṣe ohun tí àwọn fẹ́ fi ṣe ni. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti ń fa ariwo. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n tuntun dìde báyìí wípé àwọn ti kọ̀wé ẹ̀sùn lọ sọ́dọ̀ àjọ EFCC o láti fi nọmọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ránṣẹ́ sí àwọn ènìyàn tí ń ṣe ará ìlú. Ibo ló wọlé sí? Báwo ló ṣe ná sí? Gbogbo ẹ̀ ní ẹ rí nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àjọ tó ń rí sí iṣẹ́ àgbékalẹ̀ ẹ̀tọ́ àwùjọ àti ìṣirò fáwọn ènìyàn àti ọrọ̀ ajé, ìyún àjọ SERAP, ni wọ́n ti fẹ̀sùn kan àwọn gómìnà káàkiri àwọn ìpínlẹ̀ 36 àti alákòóso fún olúùlú lẹwa Àbújá, ìyún Nyesom Wike, látàrí wípé wọ́n kùnà láti ṣe ìṣirò fún níná owó tó tó ọ̀pọ̀ bílíọ̀nù náírà owó ìlú lórúkọ ètò ààbò láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Ẹ̀sùn yìí náà ló wáyé látàrí bí àwọn ìṣòro ètò ààbò eléyìí tó ti wà ní àkọsílẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ àti nílùú Àbújá, pẹ̀lú bí wọ́n ṣe ṣètò owó tó lé ní 400 bílíọ̀nù náírà fún ètò ààbò lọ́dọọdún. Ó ní àwọn gómìnà 10 náà ni wọ́n ti ṣètò owó tó tó 100 bílíọ̀nù lé lógójì náírà fún ètò ààbò lọ́dún tí a wà yìí. Bákan náà, nínú ẹjọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ nílé ẹjọ́ gíga tìlú Àbújá, àjọ náà ti rọ ilé ẹjọ́ láti pàṣẹ fún àwọn gómìnà àti Nyesom Wike láti jáde síta o láti wá ṣàlàyé bí wọ́n ṣe ṣe owó náà, bí wọ́n ṣe ná owó náà láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 títí di àkókò yìí, eléyìí tí wọ́n gbà láti rí dájú pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, àjọ náà ti wá sọ di mímọ̀ látẹnu àwọn agbẹjọ́rò rẹ̀, èyí Olúwakẹ́mi Agúnbíadé, Andrew Ikwako àti Valentina Adégòkè, wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nílò láti mọ bí àwọn gómìnà àti alákòóso ṣe ná owó ìlú eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, wọ́n ní tí àwọn gómìnà àti alákòóso tí wọ́n bá kùnà láti jáde síta láti wá ṣàlàyé bí wọ́n ṣe ṣe owó náà, yóò jẹ́ ìrúfin ńlá sí ìgbẹ́kẹ̀lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ẹni yìí ti bá wọn dá sí o. Ọ̀rọ̀ èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ ní ilẹ̀ Yorùbá láàrin àwọn ọba aládé. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa tí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ètò ìpolongo, Tèmítọ́pẹ́ Àjàyí, ni ó mà ti dá sí ọ̀rọ̀ awuyewuye wípé Aláàfin Ọ̀yọ́ òun ló ju ọba kan lọ nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Tèmítọ́pẹ́ ṣe ti wá dá sí, ó ní ẹ wò ó, gbogbo Àwọn àsìkò Ọ̀yọ́ Empire yẹn ó ti dìtàn báyìí, kò sí irú rẹ̀ mọ́ lásìkò yìí. Kò sẹ́ni tí ó jura wọn lọ láàrin àwọn ọba ní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Tèmítọ́pẹ́ Àjàyí, ẹni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí, níbẹ̀ ni ó ti sọ nígbà tó fi àwòrán Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, ó fi ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn lójú òpó abẹ́yẹfò Twitter X. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, kò sẹ́ni tó jura wọn lọ o ní ilẹ̀ Yorùbá. Àwọn ayé Ọ̀yọ́ Empire ìyẹn ó ti bá ìtàn lọ, ó sì ti di ìtàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Oníkódà àwọn Róòmù àti United Kingdom gan tí wọ́n ṣe irú eléyìí tipẹ́tipẹ́, àwọn gan wọn kò lè sọ wípé àwọn sì ń ṣe mọ́ ní àsìkò yìí. Ó ní àsìkò ti yí, time have changed, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé inú ayé tuntun la wà yìí. Ẹ wá ń tẹ̀sí ọwọ́ iwájú. Ó ní ẹ má jẹ́ ká da lúrúmọ́ ṣàpà o, ẹ má jẹ́ ká gbọ́mọ bàfọ́ṣù mọ́. Gbogbo àwọn ayé wípé níjù ọ lọ, Ọ̀yọ́ Empire ló lẹ́nu jù, igbá kan tàmẹ̀dò. Ó ní ìyẹn ti di ìtàn báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn èèyàn má máa sọ bẹ́ẹ̀ mọ́ wípé Aláàfin Ọ̀yọ́ òun ni olórí àwọn ọba nílẹ̀ kóòtù òjire. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde sí iwájú, ó ní òun fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ lásìkò yìí wípé àsìkò yìí gangan ló yẹ kí àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá, ló yẹ kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, kí wọ́n lè ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ fún àwọn ará ìlú, kí wọ́n lè máa gba iyì àti ẹ̀yẹ lọ́dọ̀ àwọn ará ìta. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe wá fi àtẹ̀jáde náà léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó ní òun sọ eléyìí láti dá sí gbogbo oríṣiríṣi awuyewuye èmi jù ọ lọ, ìwọ òjù mi lọ, èyí tó ń jà rìnrìn nílẹ̀ kóòtù òjire lásìkò yìí. Ó ní ẹ má jẹ́ ká rí bẹ́ẹ̀ mọ́ o, wípé Aláàfin Ọ̀yọ́ òun ni ó ga ju àwọn ìdókò rẹ̀ lọ nílẹ̀ kóòtù òjire. Ó ní ayé àwọn Ọ̀yọ́ Empire, ayé yẹn ó ti lọ, ó ti di ìtàn lónìí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó mẹ́nuba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ gan. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba ìpínlẹ̀ Taraba náà ló ti túbọ̀ gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà fún iṣẹ́ takuntakun wọn, pàápàá jùlọ adarí àti àwọn òṣìṣẹ́ ọmọ ikọ̀ ológun ti olú-ìyá iléeṣẹ́ fún ipa wọn láti mú kí àlàáfíà àti ètò ààbò gbòòrò káàkiri ìpínlẹ̀ náà. Olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà Agbu Kefas, ìyẹn gómìnà ìpínlẹ̀ Taraba, J.J. Williams náà ló fi léde lásìkò ètò ayẹyẹ àwọn òṣìṣẹ́ ọmọ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2025. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà náà gbóríyìn fún ọ̀gágun àti àwọn ikọ̀ ológun àti àwọn òṣìṣẹ́ ológun fún àwọn ìrúbọ àti ìfarajìn wọn. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn akitiyan wọn ti mú àyípadà rere dé bá ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Taraba. Ó ṣàfihàn pé ipò àlàáfíà eléyìí tí ìpínlẹ̀ náà wà lọ́wọ́lọ́wọ́ náà ló jẹ́ àbájáde ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn eléyìí tó ń ṣiṣẹ́ fún ìran ìdúróṣinṣin. Bákan náà, gómìnà Kefas túbọ̀ fìdí ìfarajìn ìjọba rẹ̀ múlẹ̀ sí àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ elétò ààbò nípa títúbọ̀ tẹ̀síwájú nínú ìfọwọ́sowọ́pọ̀ ètò ìmúlò àti àtìlẹ́yìn àwọn iléeṣẹ́. Ó ní ìjọba yóò pèsè àwọn ohun èlò láti fi ṣàtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò láti lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó tún ti rọ̀ wọ́n láti túbọ̀ máa bọ̀wọ̀ fún àwọn ẹ̀tọ́ ọmọnìyàn àti òfin. Lákòótán, ó ṣàfihàn pé ètò ayẹyẹ náà ló pèsè àwọn àǹfààní fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti padà sí àṣà ìbílẹ̀ wọn kí wọ́n sì ṣàfihàn lórí àwọn àṣeyọrí wọn nígbà tí wọ́n ń gbáradì láti ṣe àwọn iṣẹ́ eléyìí tó ń bọ̀. Inú ìròyìn Daily Post lọ́sibítà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ ìròyìn eléyìí o, ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti rí ọwọ́ tó wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi ọwọ́ òfin gbé àwọn afurasí gbòógì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe lọ ṣekú pa ìyàwó ilé kan àti ọmọ rẹ̀ mẹ́fà ní agbègbè tí wọ́n pè ní Durayi ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé nínú àtẹ̀jáde.
Tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde ní àná òde yìí ni wọ́n sọ di mímọ̀ pé lórí iṣẹ́ ìwádìí ìfimífúnlẹ̀ èyí tí àwọn gùn lé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí àṣẹ gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tí orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, wípé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn dé ojú àmì o, ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ náà lábẹ́ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, CP Ibrahim Adamu Bakori. Wọ́n ní ní báyìí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, Abdullahi Haruna, ó ti wá fi léde o wípé ọwọ́ ti bá àwọn afurasí mẹ́ta o níbi tí wọ́n lúgọ sí, látàrí pé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ikú tí ó ṣẹlẹ̀, tí ìṣẹ̀lẹ̀ ikú tó wáyé sí arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn afurasí náà léde, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kódà àwọn ẹni wọ̀nyí wọ́n ti ń jẹ́wọ́ o wípé àwọn gangan ni àwọn ṣe iṣẹ́ láabi yìí. Wọ́n níbi táwọn ti ń bá wọn fi ọ̀rọ̀ wérọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ tí wọ́n kà bí ẹyẹ ìbákà. Wọ́n ní àwọn oríṣiríṣi ohun èlò ni àwọn máa rí gbà lọ́wọ́ àwọn aráabí yìí, tó fi mọ́ ẹ̀rọ ìléwọ́ àti àwọn nǹkan bí èròjà ogun, tó fi mọ́ aṣọ kan tó lẹ́jẹ̀ lára. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni àwọn ti ṣe bẹ́ẹ̀ kówó lọ́dọ̀ àwọn aráabí yìí o, tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá gbóríyìn fún àwọn ọmọ iléeṣẹ́ ológun, àwọn ọlọ́pàá bákan náà, wípé wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n rí ọwọ́ tó àwọn ará bíyì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló mà ti dá ìbẹ̀rù bójó sílẹ̀ ní agbègbè tó ti wáyé. Ìyàwó ilé wọ́n ṣekú pa á, wọ́n dẹ̀ tó pa àwọn ọmọ rẹ̀ mẹ́fà. Ẹ wò ó, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, náà mà ti fọwọ́ òfin gbé arákùnrin elégbògi olóró kan o, ẹni tí wọ́n ní wọ́n ti ń wá lọ́jọ́ tó ti pẹ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lẹ́kan Jimoh, tí gbogbo ènìyàn tún mọ̀ sí Kánmọ́kánmọ́, lẹ́yìn ọdún 12 tí wọ́n ní ó ṣekú pa àwọn òṣìṣẹ́ àjọ náà mẹ́ta. Wọ́n ní wọ́n fọwọ́ òfin gbé Jimoh yìí lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kínní ọdún tí a wà yìí, lágbègbè Òwòdé nípínlẹ̀ Ògùn, nípasẹ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà. Wọ́n ní ìgbésẹ̀ yìí náà ló yọrí sí bí wọ́n ṣe ṣàwárí egbògi olóró eléyìí tó tó ìwọ̀n 89. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi, tó sọ di mímọ̀ pé láti ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2014 ni wọ́n ti ń wá arákùnrin yìí nígbà tí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníwà jàgídíjàgan láti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n gbìyànjú láti fọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí agbẹnusọ náà ṣe sọ, ó ní ìkọlù náà ló ṣokùnfà bí wọ́n ṣe ṣekú pa àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti egbògi olóró mẹ́ta. Ó ní pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn òṣìṣẹ́ yìí, kọ́mọ́kọ́mọ́ ìyún ògbóǹtarìgì elégbògi olóró náà eléyìí tó ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ni wọ́n ní ọwọ́ tẹ̀ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí. Lákòótán, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn elégbògi olóró lórílẹ̀‐èdè yìí náà ni ọwọ́ ti tẹ̀ o káàkiri àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá, ní pápápá, ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, káwa máa fún yín ní àwọn ìròyìn àjọ máa tú palẹ̀ ní jíròrò lé lórí. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Àjọ pẹ̀kẹ́ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè Kóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ̀yà, ẹ jẹ́ ká máa mú wá. Etí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ ààbọ̀. Ìdajì ejò kí n bá wọn gbé nínú ìwò. Bóyá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí Gumi tún sọ. Gumi tún sọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá ni wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ṣe kí ni, wọ́n ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó, wípé wọ́n kàn fi ọ̀rọ̀ genocide lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kàn fi ń bojú ní, wípé ó ní nǹkan kan tí ó wà nínú ọkàn wọn èyí tí wọ́n fẹ́ ṣe. Nígbà tó ń fèsì fún Shehu Sani ló fi gbogbo ọ̀rọ̀ yìí léde wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, kí ló dé tí wọn kò ṣe iṣẹ́ ìwádìí nígbà tí wọ́n ní gbogbo rẹ̀ lọ́wọ́, tí wọ́n fi wá ń lọ gbogbo ẹ̀ mọ́ ọ̀rọ̀ genocide lórílẹ̀-èdè Nàìjíríà? Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Gumi sọ yìí? Ṣó tọ́ sí lẹ́nu lásìkò yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Olùṣọ́àgùntàn kan nípínlẹ̀ Anambra, ìyún Ramas Okoye, òun ni ó ti rọ gbogbo àwọn tó fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2027, gbogbo àwọn tó fẹ́ figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní pé kí wọ́n tètè ṣe kíni, kí wọ́n lọ tún ro, kí wọ́n lọ rò ó gbọ́dọ̀ tún rò, tàbí kán ṣe kíni, kán ra fà sẹ́yìn, nítorí pé àwọn alálẹ̀ ti jẹ́ kí òun ti sọ di mímọ̀ fún òun wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípele tẹ̀mí ó ti jáwé olúborí o, wípé ó sì dandan kó ṣe kíni, kó jáwé olúborí lọ́dún 2027. Òun aṣọ di mímọ̀ wípé gbogbo àwọn tó ń díje dupò, àwọn tó wọ́n fẹ́ díje dupò, tí wọ́n fẹ́ figagbága pẹ̀lú ààrẹ lọ́dún 2027, wípé kí wọ́n dúró lọ́dún 2031 o, kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó sọ pé bóyá àwọn fẹ́ díje dupò ààrẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ó ní ṣùgbọ́n lórí ti ipò ààrẹ ti gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027, ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín, ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípele tẹ̀mí ó ti ṣe kíni, ó ti jáwé olúborí o, tí ó sì jáwé olúborí lọ́dún 2027 nípele tara.
Ṣe ti gbọ́, ọdún 2027 ó ti dé tán. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ gbogbo ohun tí ẹ bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ wọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lọ sí ọ̀dọ̀ àjọ àwọn EFCC, ọ̀rọ̀ náà ó ti wà ńlẹ̀ báyìí o. Wọ́n ní ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ the Woman and Environmental Development Agenda ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn lọ sọ́dọ̀ Olúkóyèdé, alága fún àjọ EFCC, wípé ẹ bá wa finá mọ́, ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí lórí owó yẹn tí ìjọba àpapọ̀ yọ̀ǹda fún wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibo lọ fi owó náà sí? Ẹ wo, ọ̀rọ̀ ti wá di ariwo báyìí o, wípé ọ̀rọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí lé lórí owó yẹn. Ẹ dẹ̀ má gbàgbé wípé Ayọ̀délé Fáyọ̀ṣe ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí kó tó di wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n jáde láti sọ di mímọ̀ wípé owó náà mà tó yẹn, bíi 30 billion ni wọ́n fi ránṣẹ́ sí wa, tó sì wà níbi tó yẹ kó wà. À ń dúró de kí owó náà pé ká tó ṣe kíni, ká tó fi owó náà ṣe ohun tí a fẹ́ fi ṣe. Ní báyìí, ó ti wá di wípé ọ̀rọ̀ náà ti fẹ́ ní kọ́nùkọ́n nínú báyìí. Ẹgbẹ́ kan lọ́tútù dìde wípé sẹ́ẹ̀ ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí lórí owó náà. Ẹ fẹ́ kà á, ẹ ti mọ bí ẹ ti máa kà á, ṣùgbọ́n kí lẹ̀yin rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àjọ SERAP, ìyún àjọ tó rí sí iṣẹ́ àgbékalẹ̀ ẹ̀tọ́ àwùjọ àti ìṣirò fún àwọn ènìyàn àti ètò ọrọ̀ ajé, ni wọ́n ti sọ kí ni wọ́n ti fẹ̀sùn kan gómìnà, àwọn gómìnà káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àti alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá wípé owó tíjọba gbé fún wọn lọ́dún 2023 tí wọ́n gbà wípé wọ́n fẹ́ látàrí pé kán lè fi dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé báwo ni wọ́n ṣe ṣe owó yìí, ibo gangan ni wọ́n ná sí. Ní àjọ náà tí wàá gbé ẹ̀sùn náà, ti gbé ẹjọ́ náà, ti gbé lọ sí ilé ẹjọ́ gíga ilé tó kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá, tó sì ti rọ̀ wọ́n wípé kí wọ́n pàṣẹ fún Nyesom Wike o àtàwọn gómìnà káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí gbogbo wọn jáde síta o, kí wọ́n wá ṣàlàyé bí wọ́n ṣe ṣe owó tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, owó láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn lọ́dún 2023, kí wọ́n wá ṣàlàyé o bí wọ́n ṣe ṣe owó náà.
Wọ́n ní ká wá ṣàlàyé bí wọ́n ṣe ṣe owó náà. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí lórí ọ̀rọ̀ owó, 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 owó náà ní kọ́lọ́run ṣàánú wa. Gbogbo ohun tí ẹ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mo ṣì wà ó, níbi tí ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Àjàyí, olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, tó ti sọ di mímọ̀ o láti dá sí ọ̀rọ̀ tó ń lọ ní ilẹ̀ kóòtù òjìrè. Ó ní kò sí ẹnikẹ́ni láàrin àwọn ọba tó jura wọn lọ. Ayé Ọ̀yọ́ Empire, àwọn ayé yẹn ó ti lọ, wọ́n ti bá ìtàn lọ, wọ́n ti di ìtàn báyìí, Ní orílẹ̀-èdè Nàìjíríà, kò yẹ ká tún máa rí èèyàn kan tó tún máa ja ìjà àgbà lásìkò yìí nílẹ̀ kóòtù òjìrè. Ẹ wo, kí ni ẹ rí sí ọ̀rọ̀ tí Tèmítọ́pẹ́ Àjàyí yìí sọ? Ó ní àsìkò yìí gangan ló yẹ káwọn ọba aládé yìí kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ nílẹ̀ kóòtù òjìrè, kó jọ ṣiṣẹ́ papọ̀ fún àǹfààní àwọn ará ìlú. Tẹ́ bá bí mi, màá ní pé ó rí sọ́wọ́, torí wípé ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sí àwọn ará ìlú tó jẹ́ wípé gbogbo ìjà àgbà yìí kò jẹ́ kí wọ́n rí ti àwọn ará ìlú bọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí, ṣó rí sọ àbí kò rí sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ìjọba ìpínlẹ̀ Taraba ni ó ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà fún iṣẹ́ takuntakun wọn eléyìí tí wọ́n ṣe, pàápàá jùlọ adarí àtàwọn ọ̀gágun ikọ̀ ológun. Wọ́n wá sọ ní mọ́ wípé ìpínlẹ̀ Taraba bó ṣe wà lálàáfíà yìí kò ṣẹ̀yìn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun àtàwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn. Àwọn náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì rí dájú wípé àlàáfíà gbòòrò ní ìpínlẹ̀ náà. Ní ìjọba ìpínlẹ̀ Taraba tí wọ́n ṣe ìlérí fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun àtàwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn wípé àwọn yóò rí dájú pé àwọn ṣàtìlẹ́yìn fún wọn láti lè mú kí wọ́n ṣe kíni, láti mú kí wọ́n tẹpá mọ́ṣẹ́ iṣẹ́ dáadáa, láti lè mú kí iṣẹ́ náà kí ó rọrùn fún wọn.
Kí lẹ rí sí eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kánò, níbi tí ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ti ṣẹlẹ̀. Wọ́n ṣekú pa ìyàwó ilé kan àti àwọn ọmọ rẹ̀ mẹ́fà ní ìpínlẹ̀ náà. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta náà. Ẹ jẹ́ ká wò ó délẹ̀délẹ̀ dáadáa wípé mo ṣe ìdájọ́ òdodo yóò jọba lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé yóò ṣẹlẹ̀, torí ìṣẹ̀lẹ̀ yìí ó ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ o. Kéèyàn kan dẹ̀ pa ìdílé kan, kó dẹ̀ parun ìyàwó ilé àtàwọn ọmọ rẹ̀ mẹ́fà, ó lágbára púpọ̀ ó. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, wọ́n ní wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin elégbògi olóró kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimoh, ẹni tí olùyàn mọ̀ sí Kánmọ́kánmọ́. Wọ́n ní arákùnrin náà ni wọ́n ti ń gbá lọ́dún tipẹ́. Wọ́n ní ní ọdún 2014 ó ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àjọ náà tó sì ṣekú pa àwọn òṣìṣẹ́ àjọ náà mẹ́ta. Wọ́n ní pé ní látìgbà náà ni wọ́n ti wá wá. Wọ́n ní báyìí ọwọ́ ti wá tẹ̀ o lágbègbè Òwòdé nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ọwọ́ ti tẹ̀ arákùnrin náà. Gbogbo àwọn ṣèkàṣèkà wọ́n ṣe kí ni kí wọ́n máa ṣe lọ, kí wọ́n rántí wípé ọjọ́ kan ń bọ̀ tọwọ́ pálábá wọn tó ṣe kí ni tó ṣẹ́gi.
Ẹ wo, níbi la ó máa fi rí mọ́ fún ti àárọ̀ ní nípa ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ẹ fi ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, jẹ́ a máa lọ lé wa.
Oníyanṣe ọlọ́kàṣe dúpẹ́ ìjọba ìfẹ́ jẹ́ àsọ̀rípẹ̀ ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá lóòrèkóòrè ní ìgbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní relédè yìí láṣẹ Èdùà. Etí tẹ̀sí fi ń gbọ́ wa lóòrèkóòrè náà, etí náà kò ní di o. Ẹ má wà gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ jọ̀wọ́, ẹ dákun, ẹ mọ́ gbàgbé láti máa bá wa wo ètò wa, ètò yín, Searching for a Sporting Hero, eléyìí tá a fi sí orí ìkànnì wa BGI TV. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa fi èròǹgbà yín náà sí abẹ́ comment section. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwùrábí. Àti fílẹ̀ láti àná ni yóò ti wà lórí ìkànnì BGI TV. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò yẹn, Searching for a Sport Hero, ó ti ṣe kíni, ó ti wà ń bẹ̀. Ẹ lọ máa bá wa wò ó, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa share. Ẹ má gbàgbé láti subscribe bákan náà. Ẹ ó yá o, ẹ jẹ́ ká máa lọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sí òde ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ wá gbọ́ o, ilé láti kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti sọ dímọ̀ pé àwọn wà lẹ́yìn Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀‐èdè Nàìjíríà, ìpè ẹni yìí àwọn yóò fún láàyè láti tẹ̀sí ọwọ́ iwájú látàrí bó ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó mú wọn dé ipò kẹta níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀‐èdè Morocco. Ẹni tó sọ ilé ìdímọ̀ lẹ́yìn gbogbo bó ṣe ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Morocco ni ó fi sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àròkò tó wà lẹ̀ lásìkò yìí òun ni pé kí Eric Chelle kó máa bá iṣẹ́ rẹ̀ lọ pẹ̀lú bó ṣe ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí àjọ NFF ṣe ti fi ọ̀rọ̀ náà léde wípé inú àwọn dùn, ayọ̀ àwọn kún pẹ̀lú bí Eric Chelle ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Àwọn fẹ́ ṣe ìwúrí fún, àwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún wípé wò ó, tẹ̀síwájú, máa bá iṣẹ́ rẹ lọ, ibi tó o bá ṣe dé, Ọlọ́run yóò kún ọ lọ́wọ́ láti ibẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà síta láti ṣe àtìlẹ́yìn fún Eric Chelle. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ di mímọ̀ fún ẹnìkan tó pàdánù àǹfààní ńlá ní àná. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Solomon Kalou, òun ni ó ti fi ọ̀rọ̀ kan léde láti fi bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Morocco, Brahim Diaz, wípé a àǹfààní ńlá ló máa sọ dànù lánàá láti jẹ́ ògo àgbáyé, láti jẹ́ akọni ní orílẹ̀-èdè rẹ̀ àti nípa ti ìdíje AFCON. Ọ̀ní Diaz yìí òun ló pàdánù àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ìyẹn pẹnáltì, gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ ní àná òde yìí, láti wá rí pé orílẹ̀-èdè Senegal wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n pèrègede láti jáwé olúborí níbi ìdíje AFCON ní àná òde yìí, nígbà tí ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Senegal tó gbá góòlù yẹn wọlé, ìyẹn Pape Gueye, òun ni ó ṣe ìrànlọ́wọ́ góòlù yẹn láti rí pé orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Senegal, wọ́n gba ife ẹ̀yẹ lọlé ní àná òde yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Turkey, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ti ń sọ̀rọ̀ kankan nípa ti ìfarapa tó dé bá Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Wilfred Ndidi. Wọ́n ní ìfarapa yìí ló gbé kúrò ní orílẹ̀-èdè Morocco gẹ́gẹ́ bí a ṣe kojú orílẹ̀-èdè Algeria ní ìgbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde lásìkò yìí, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ń ṣe àwọn àyẹ̀wò kan fún Wilfred Ndidi tí wọ́n fi sọ di mọ̀ wípé ó ní àwọn nǹkan kan tí ó ti ṣe bí ẹ̀jẹ̀ nínú ẹsẹ̀ rẹ̀, tí wọ́n sì sọ di mọ̀ pé àwọn kò tí lè sọ ìgbà tí agbábọ́ọ̀lù yìí yóò lò lórí ìjókòó ìfarapa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti àwọn Barcelona tí wọ́n pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad ní àná òde yìí. Frenkie de Jong ló ti fi ìbínú rẹ̀ hàn wípé a adarí ayò yẹn, referee, ẹ̀yìn lẹ pa wá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí, góò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀dẹ̀ sọ pé kò wọlé, ìyà yìí pọ̀ jù fún wa o, ní ẹni tí ń ṣe Frenkie de Jong ṣe wá fi ìbínú sọ̀rọ̀ ní àná òde yìí, tí ó fi kan ẹni tí ń ṣe adarí ayò yìí wípé ẹ wò ó, kò yẹ kó lè máa ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n jẹ́ gbá o ní àná òde yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Mikel Arteta. Òun náà ó ń fi èròǹgbà rẹ̀ hàn lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé pẹ́nátì yẹn ó yẹ kẹ́ fún wa nígbà tá à ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Mikel Arteta ló ti wá fi èròǹgbà rẹ̀ hàn wípé ọlọ́pẹ́lọpẹ́ VAR, òun ló máa kó àwọn ará bí yọ, bíbẹ̀ kọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn kò bá jáwé olúborí. Wọn ní aláìná ẹni tí Ọ̀rọ̀ náà kàn gangan ní Mikel Arteta mẹ́nuba pé penalty ni ó yẹ kí ó jẹ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n ní báyìí ó ti lọ nìyẹn. Mikel Arteta ṣẹ̀wọ̀n á sọ̀rọ̀ lásìkò yìí, kí ni ká ti pé tiẹ̀? Ẹ wo oníyan ṣe wọn lọ́ka ṣe gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Gbogbo tẹ bá rí sí ìròyìn eré ìdárayá yìí, ẹ̀yin náà lè fi ti yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ojú ni mí o, mi kì í ṣàmì fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.